Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Gbogbo ẹ̀yin obìnrin, mo tún ti dé. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń jà pé ọkọ yín lálè, ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Mi ò ní kó má jà o. Tọkọ ẹ bá lálè, tó bá ti ready láti give out or give out ilé ẹ, mi ò ní kó má jà. Àmọ́ kó tó lè jà pé ọkọ lálè, kó tó lè bá ọkọ jà, bóyá ó ká ọkùnrin, ó ká ọkọ ẹ pé ó ń dó èèyàn kan níta, àbí o suspect pé ó ti ní girlfriend kan, ó ká lórí fóònù bí tó ti lọ check phone, ó ká pẹ̀lú yàn, àbí wọ́n wá sọ fún ẹ. Tó o bá fẹ́ peace fún ara ẹ, kó o tó lè jà, kọ́kọ́ establish pé ẹni tí o fi pé ọkọ ẹ ń dó, àbí ẹni tó ọkọ ẹ ṣẹ̀ṣẹ̀ ń yàn lálẹ́, àbí tó ń yàn lálẹ́, àbí tó ká mọ́, àbí tó wá sọ fún ẹ, àbí tó lọ fúnra rẹ̀ lọ tú, kọ́kọ́ establish pé wọ́n ti dóra wọn. Kọ́kọ́ gbà wípé wọ́n ti dóra wọn àbí wọ́n ti ń dóra wọn tipẹ́. Torí tó o bá establish pé wọ́n ti ń dóra wọn àbí wọ́n ti ń dóra wọn tipẹ́, àbí wọ́n ti dóra wọn rárá, tó o bá lọ jà, tó bá jẹ́ pé obìnrin tí ọkọ ẹ ò tí ì dó rárá tó ṣẹ̀ ń yàn lálẹ́, tó o bá jà pẹ́rẹ́, tó o bá ṣọ́ra, wàá lose ilé ẹ̀. Tí ọkùnrin bá ń tẹ̀lé obìnrin tó ń yàn lálẹ́ àbí tó jẹ́ girlfriend ẹ̀, tí wọn ò bá tí ì dó ara wọn, pé ọkùnrin yẹn ò tí ì dórí, bóyá tó ti lọ gbé lọ jẹ pepper soup, tó ti ń ra nǹkan fún, tó ti jọ ń sọ̀rọ̀, tó ti ṣorí nígbà yẹn, ọkùnrin ti ń build anxiety, ó ti ń build bó ṣe ó ti ń fúnra rẹ̀ ya map òbó obìnrin yẹn sórí ìgbà tó bá máa dóra wọn, bó ṣe máa ṣe. Irú obìnrin yẹn, o ò lè já lẹ́yìn ọkọ. Tó bá ló fẹ́ já lẹ́yìn ọkọ àbó fẹ́ fi ṣèjà, ọkọ máa dàrú fún ẹ, wàhálà máa ṣẹlẹ̀ nínú ilé, inú ilé máa gbóná. Tí ọkùnrin bá ń tẹ̀lé obìnrin tí wọn ò báyìí tí ì dó ara wọn, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti jọ ń jáde, ó ti ń náwó fún wọn, ti jọ ń jẹ dòdò àtẹja, tí wo obìnrin bá wá lọ ká wọn, bóyá o lọ ká wọn níbi tí wọ́n ti lọ jẹun, àbí wọ́n wá sọ fún ẹ, àbó he gbọ́, ó wá ní o fẹ́ fi ṣèjà, ọkùnrin yẹn máa dá wàhálà sílẹ̀, nítorí pé kò tí ì mú tójú ẹ̀ kúrò, kò tí ì dó obìnrin yẹn. Obìnrin tí ọkùnrin ò báyìí tí ì dó rárá, tí wo obìnrin bá lọ ká pé ó yàn lálẹ́, tó bá wá lọ fi ṣe wàhálà, tó ò bá ṣọ́ra, ìwọ ló máa lose, wá lose ilé ẹ̀. Obìnrin tí ọkùnrin ò báyìí tí wọn ò bá tí ì dóra wọn, tó ṣe ń yanra wọn lálẹ́, àbí tí wọ́n ti jọ ń jáde, tí àwọn méjèèjì ti ń build up anxiety pé wọ́n máa dóra wọn, tó bá lọ ti wàhálà bọlẹ̀ àbó lọ fi fa wàhálà, ọkùnrin yẹn á prefer kí ilé yẹn dàrú. Bó bá tiẹ̀ máa wá pàpà tútò, á sì fa strike ẹ̀mí ẹ̀, á sì gbé ẹ̀mí ẹ̀ gbóná, kò ní máì kí nǹkan bàjẹ́, nítorí pé kò tí ì dó obìnrin yẹn, nítorí anxiety tó ti build up láti dó obìnrin yẹn, o kò tí achieve aim ẹ̀, kò tí achieve assignment yẹn, kò tí submit ẹ̀. Tó bá tẹ̀ jẹ́ pé ọkùnrin obìnrin tó ti jọ dóra wọn rí, tó ti gbádùn ara wọn dáadáa, tó bá lọ ka, tó bá halẹ̀ mọ́, tó bá jẹ́ ọkùnrin tó really like ilé ẹ̀, tó dẹ̀ tí ò dẹ̀ fẹ́ wàhálà, ó lè yọwọ́ bẹ́ẹ̀. Even kí ọkùnrin like ilé ẹ̀ kó má fẹ́ wàhálà, tó bá jẹ́ obìnrin tí ọkùnrin ti build anxiety around, tó ti jọ, tó ti náwó fún, tó ti jowú ẹ̀, tó ti jẹ dòdò, tó ti rídìí, tó ti rọ́yàn, ṣùgbọ́n tí ò tí ì do àwé, ìwọ tó jẹ́yàwó, tó bá fa wàhálà, ó kàn máa dalé ẹ̀rú ni, wàá dalé ẹ̀rú. Tó bá tó àsìkò tó fẹ́ jáde, tó bá jẹ́ kó jáde, á kìjà bọlẹ̀ fún ẹ. Ó lè lọ fún ọjọ́ 3 kó má wálé, á do tẹ́rùlì àgbàdo ni, á wò ó. Wọ́n ní á kúkú prefer kó pa òun, kò ní kílé má dàrú ní moment yẹn, torí pé obìnrin yẹn ó ti náwó fún obìnrin yẹn, wọ́n ti jọ jáde, obìnrin yẹn ó ti calculate bí òun ṣe máa do, ó ti fi orí ẹ̀ ya bó ṣe máa kẹ́sẹ̀ sókè, bó ṣe máa kátàn ẹ̀ sókè. Ìwọ tó wá jẹ́yàwó lé, wá lọ ká message lórí fóònù, àbí ó ká wọn níbi tí wọ́n ti jáde, àbí wọ́n wá sọ fún ẹ, ó wá ló fẹ́ dà wọ́n rú, ó ò ní lè dà wọ́n rú àfi tó bá mú tójú ẹ̀ kúrò ńbẹ̀. Ṣé wá rí moment yẹn, tó bá bẹ̀rẹ̀ sí ní fa wàhálà, ọkùnrin yẹn ò ní mind láti give ilé yẹn out. Ọkùnrin yẹn ò ní mind kó kó jáde, ó lè wá kó jáde, kó padà wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí ọkùnrin ò báyìí tí ì do obìnrin tó ní assignment lé lórí, kò sí nǹkan tí ìwọ obìnrin lè ṣe. Tó bá fi fa wàhálà, ìwọ ló máa lose, torí pé nígbà tí iná yẹn ṣì ń jó, nígbà tí òbò yẹn tí ò tí ì tẹ òbò yẹn, tóbò yẹn dẹ̀ ti wà ní ọpọlọ ẹ̀ pé òun máa do, tó bá lọ fẹ́ fi fa wàhálà, ó kàn máa fa wàhálà lásán ni. Tí ò bá do, kò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Tí ò bá dó àlè yẹn tí ò tí ì dorí, kò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ó dàbí ọmọ tó fẹ́ mú lọ sí London, Tó wá àbí ọmọ tó fẹ́ mú travel lọ sí abroad, tó wá ló sick, tó bá sọ pé ó sick, pé ọmọ yẹn máa á sọ fún ẹ pé nǹkan kan ò ṣeun, torí ó ti mọ̀ wípé tóun bá sọ fún ẹ pé nǹkan ń ṣe òun, o ò ní mú un lọ mọ́. O lè ní kán dúró, kán treat òun, and at the end of the day, ó lè má rí ibi tó fẹ́ mú lọ yẹn mú lọ. Àwọn ọmọ míì, wọ́n á pretend ẹni pé nǹkan kan ò ṣe àwọn láti lè jẹ́ pé kó má àwọn lọ àbí kó ra nǹkan tó fẹ́ rà fáwọn. So tí ọkùnrin bá tó bá kọ́kọ́ fẹ́ bá ọkọ jà wípé ó yan àlè, àbí ó ká ọkọ níbi tó ti ń gbé obìnrin jáde, àbí wọ́n sọ fún ẹ, kó o tó jà, kó o tó fa riot, kó o tó fa wàhálà, establish bóyá wọ́n ti dóra wọn náà. Tí wọn bá ì tí ì dóra wọn, tó o bá ja ìjà yẹn pé o bá ọkọ jà torí pé ó yàlè, tó dẹ̀ jẹ́ obìnrin tí ò tí ì dórí, o ò lè win case yẹn, o máa lose case yẹn ni. Tó bá ṣọ́ra, kíní yẹn máa fa wàhálà rẹpẹtẹ, torí pé ọkùnrin yẹn ò ní gbà tí ò bá tí ì dó obìnrin yẹn, kò ní gbà. Ohun tí tó bá yẹ pé obìnrin tó ti dó, ó lè soft pedal, ó lè wáwọ́, ó lè sáré, ó tiẹ̀ lè fi yẹn kẹ́wọ́ kó fi discharge obìnrin yẹn, ó lè fi kẹ́wọ́ kó fi discard obìnrin yẹn, ó lè fi kẹ́wọ́ kó fi fi obìnrin yẹn lẹ̀. Bẹ́ẹ̀ tí ó bá jẹ́ obìnrin tí ò tí ì dórí, kò sírú wàhálà tó lè fà, ìwọ ló máa lose. Kò sírú ìjà tó lè jà, á ja ìjà yẹn, ìjà yẹn gan á jẹ́ kí ilé gbóná, ó lè da ilé yẹn rú for that time títí dìgbà tó máa fi rí obìnrin yẹn dó. Ó lè kúrò lé, ó lè bẹ fa wàhálà tó ní rójú ẹ̀ lẹ̀ títí dìgbà tó máa rí obìnrin yẹn dó. Tó bá ti wá rí obìnrin yẹn dó, ó lè padà wá kẹ́ wá settle. Bẹ̀ṣẹ̀ orí òbò tí ò tí ì dó tó jẹ́ tuntun yẹn, tó dẹ̀ jẹ́ wípé ó ti ná owó ẹ̀, wọ́n ti jọ jáde, ó ti rí bóyá ó ti ń gbóòórùn àwọn perfume tí obìnrin yẹn máa ń lò sára, perfume yẹn ti register sínú ọpọlọ ẹ̀, ó ti fọwọ́ gbá díẹ̀ rí torí pé ó nílẹ̀kẹ̀, ó ti fọwọ́ gbá díẹ̀ rí torí pé lórí nínú bí ilẹ̀kẹ̀ yẹn o, àbí obìnrin yẹn ti wọ aṣọ rí tó ti rí shape G-string tó wọ̀, tó ti rí shape ibi tí ìdí ẹ̀ wà, tó dẹ̀ ti rí pé ó nílẹ̀kẹ̀ nídìí. Wá wá ní ìwọ obìnrin ìyàwó ilé ẹ, ó ká, àbí wọ́n wá sọ fún ẹ pé ó ń ṣe sí lágbájá, àbí wọ́n wá sọ fún, àbí ó ká wọn níbi tí wọ́n ti lọ mu drink, àbí ó ká wọn ò tí ì establish pé wọ́n ti dóra wọn, ó wá fẹ́ bá fa wàhálà pé irọ́, àní omi ìfẹ́ jẹ́ kó rí fún lọ́lá mọ́. Kò ní gbà láti má rí fún lọ́lá torí pé kò tí ì dó fún lọ́lá. Kò ní gbà láti, kò ní dẹ̀yìn lẹ́yìn fún lọ́lá nítorí pé n tó ti build sínú ọpọlọ ẹ̀, ó lè fà á kó ní malaria, ó lè fà á kó ní typhoid, ó lè fà á kó sick tí ò bá tí ì dó fún lọ́lá, torí pé ó ti mọ̀ pé lẹ̀kẹ̀ wà nídìí fún lọ́lá, ó ti fọwọ́ gbá ìdí fún lọ́lá, ó ti rí lẹ̀kẹ̀. Ìwọ ìyàwó ilé tó ò dẹ̀ kí ń so lẹ̀kẹ̀, bóyá ọkùnrin yẹn kò dó ẹni tó máa ń nílẹ̀kẹ̀ sídìí rí, ó dẹ̀ ti gbọ́ táwọn ọ̀rẹ́ ẹ̀ sọ pé tó bá dóbìnrin tó nílẹ̀kẹ̀, tó bá tiẹ̀ ń do látẹ̀yìn, wàá mú ọwọ́, wàá fọwọ́ fa ilẹ̀kẹ̀ yẹn. Ìwọ wá fẹ́ ba runs yẹn jẹ́, ó fẹ́ ba fun yẹn jẹ́, ó ò fẹ́ kó ní experience yẹn. Àwẹ̀ ìwọ tó bá jẹ́ obìnrin ilé, wàhálà máa ṣẹlẹ̀ nínú ilé àfi tó bá mú tójú ẹ̀ kúrò, àfi tó bá dó obìnrin yẹn pẹ̀lú lẹ̀kẹ̀ ìdí ẹ̀, àfi tó bá fọwọ́ rí, tó bá experience ilẹ̀kẹ̀ tó fọwọ́ gbà yẹn, tó wá experience ẹ̀ bọ́ ṣe máa ń dó obìnrin onílẹ̀kẹ̀. So mi ní kẹ́ má jà fún ẹ̀yin obìnrin tẹ́ fẹ́ jà pé ọkọ yín lálẹ́. Mi ní kẹ́ má jà fún ẹ̀yin obìnrin tẹ́ lọ tójú bọ fóònù, tẹ́ lọ rí message obìnrin. Mi ní kẹ́ má jà fún ẹ̀yin obìnrin tó wá ṣèké fún pé à ẹ ọkọ yín máa ń dó lágbájá, ọkọ yín máa, àwọn máa rí lágbájá kan pẹ̀lú ọkọ yín. Ṣùgbọ́n kọ́kọ́ establish pé ṣé ó ti rí dó. Tí ọkùnrin ò bá tí ì rí dó, o ò lè ja ìjà yẹn. Tó o bá bẹ̀rẹ̀ sí ní jà, ọkùnrin yẹn á kì í bọlẹ̀ fún ẹ kíjà yẹn má parí ohun tí tó bá pàpà rí ọmọbìnrin náà dò. So ọ̀tọ̀ ni kó o rí ọkọ ẹ kán sọ fún ẹ pé ó yan lágbájá lálẹ́, àbí kó o ka. Ọ̀tọ̀ ni kó o establish pé lágbájá tó o ka pẹ̀lú yẹn, ṣé wọ́n ti dóra wọn? Tí wọn ò bá tí ì dóra wọn, o ò lè já ọkọ ẹ lẹ́yìn obìnrin tó kọ́ tó ń date tí ò tí ì rí dó. O ò lè já ọkọ ẹ lẹ́yìn obìnrin tí ó ń date, tí jáde ti pa wọ́n pọ̀, tán ti jọ lọ jẹ pepper soup, tí ọkùnrin yẹn ti mọ̀ pé lẹ̀kẹ̀ wà nídìí ẹ̀, tí ọkùnrin yẹn ti mọ̀ wípé ó máa ń wọ jísìn tó máa ń pín ìdí ẹ̀ sí méjì, tí ọkùnrin yẹn ti mọ̀ wípé tó ń bá fọwọ́ kan ibi, bóyá níbi tí wọ́n ti ń jẹun, tó fọwọ́ kan ibi abẹ́ tí ooru mu níbi ọwọ́, tó ti mọ̀ pé abẹ́ ẹ̀ fún, ó máa ń mú ooru. Tí ò bá tí ì do obìnrin yẹn, kò sí igbe tí ìwọ ìyàwó lélèké ẹ kò máa da lérú ni.
O kò máa fa wàhálà, o kò máa fúnra ẹ ní sleepless night ni. Tí ò bá do, kò sí nǹkan tó fẹ́ bá sọ. Tó bá ṣe ń gbé tí ọ̀tún ẹ̀ wọlé lá máa gba tòsì jáde ọ̀ǹtì tó bá ti do. Tó bá ti do, tó bá tiẹ̀ lọ sunkún pé, "Bàbá lágbájá, kí ni mo ṣe fún ẹ? Kí ló wà lára ẹ tí ló wà lára fún lọ́lá tí ò sí lára mi?" Ó lè tiẹ̀ fà ẹ́ mọ́ra, kó bẹ̀ ẹ́, kó máa ní, "Ó dá, má bínú ẹ, mistake ni." Ṣùgbọ́n tó bá ti ń sunkún, tí ò ti fà ẹ́ mọ́ra, tí ò fojúlẹ̀ fún ẹ, kó mọ̀ pé kò tí ì rí dó. Ó dẹ̀ mọ̀ pé tóun bá fojúlẹ̀ fún ẹ, ó ṣeé ṣe kóun fẹ́ put sentiment, ó ṣeé ṣe kó fẹ́ bà ìrìn àjò yẹn jẹ́, torí ìrìn àjò ní ọkùnrin tí ò bá tí ì rí obìnrin kan dó. Ìrìn àjò ni. Tí wọn ò bá tí ì rìn ìrìn àjò yẹn bọ̀, wàláì, kò sí igbe tí ìwọ̀yà ìwọlé lè pa. Tí ò bá do, ilé máa dàrú, ilé yẹn á gbóná. Ọ̀ǹtí tó bá rí obìnrin yẹn dó ló lè dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ó lè wá do kókàndínú yọ̀ bẹ̀. Tí ò bá tí ì do, kò sí nǹkan tó lè sọ. Tó bá ti ká pé ọkọ ẹ̀ ń yàlè, pé ó yan lágbájá lálè, àbí wọ́n wá sọ fún ẹ, àbò kọ̀ wá mọ́tò orí wọn níbi tí wọ́n ti lọ jọ jáde, kó tó fa wàhálà, kọ́kọ́ establish pé ìwé àwọn ti dóra wọn. Tó bá yẹ pé wọ́n ti dóra wọn, wàhálà yẹn lè wà successful, kọkùnrin yẹn dẹ̀yìn lẹ́yìn ẹ̀, kó wò pé òun ṣáà ti rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí ò bá tí ì do, tó bá fa wàhálà, ó máa balẹ̀ jẹ́ ni, kò lè wà successful. Ó lè lọ, tó bá máa fi lọ, ó máa sáré kọ́kọ́ lọ parí assignment yẹn pé ókè, jẹ́ kóun tiẹ̀ kọ́ lọ doná kóun tó filẹ̀ bọ́ yí pé igbe wàhálà tó bá fà kò lè stop ọkùnrin tí ò bá tí ì rí obìnrin tó ń date dòwó, kò lè stop ẹ̀ pé kó má dò. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ má gbàgbé o, ṣàbárí kòlò, I mean ṣàbárí yọ̀yọ̀ fún àwọn ọkùnrin tá a máa ṣe ní dédé agogo 12 èní. Ẹ má gbàgbé láti ẹ̀yin tẹ́ bá ní interest, ẹ̀yin obìnrin náà tẹ́ ti ń pè mí, mo ò fẹ́ jẹ́ kẹ́yìn obìnrin ṣe tiyẹn, jẹ́ ká ṣe tàwọn ọkùnrin. Nínú àwọn ọkùnrin yẹn náà ni màá ti fix yín up. Mẹ́wàá, ẹ̀yin ọkùnrin, ẹ má gbàgbé pé a kì í dárúkọ lórí ètò yìí o. Wọ́n máa garnish orúkọ ẹni: Ẹpọ̀n Gbẹ̀ngà, Òbópọ́nlé, Ọmúṣemílógo, Ọmúdámisí, ìdánpọ́nlé, ìdánránrán ìrànlọ́wọ́ sí mi. Ẹ máa garnish orúkọ yín pẹ̀lú okó, òbò àti ẹpọ̀n ni. Bá ṣe máa ṣe nìyẹn, a máa ṣe lénìí ní agbára Ọlọ́run. Ẹ kó tó dìgbà náà nà, ẹ sì máa wo, ẹ sì kọ́gbọ́n nínú ilé iná. Ṣé mọ̀ pé mi ò ní parọ́ fún yín? Kìdẹ́ ṣe gangan ni, kò ń ṣe dandan ni kẹ́ fẹ́ràn mi. Ire o. Sabarikolo.com fún ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ register online. Ẹ̀yin ọkùnrin, ṣàbàrí yọ̀yọ̀, ẹ pàdé mi. Ire o, ẹ káàárọ̀.